Ẹ kórè yèyé Ọ̀ṣun, òrè yèyé o, ọ̀tá o, ẹ̀rí o, omi o, àgbá o. Ọ̀ṣun òrè yèyé o, àwa ń bọ̀, àsìkò rẹ nìyí tá à ń bọ̀, kó o jèlú orójú.
Àṣẹ.
Kó o jèlú ọ̀ráàyè.
Àṣẹ.
Kárí jẹ.
Àṣẹ.
Kárí mu.
Àṣẹ.
Kárí lẹ.
Àṣẹ.
Kárí ná.
Àṣẹ.
Kárí lò.
Àṣẹ.
Kárí bá ti ṣe.
Àṣẹ.
Kárọ̀nà gbégbá.
Àṣẹ.
Omi o, omi àrèmọ̀sùn ọ̀làdé kojú ọ̀sẹ̀ǹgẹ̀sẹ̀ ẹlẹ́yẹlé ẹlẹ́yẹlé aró aró tí ń bẹ lọ́sọ̀gbọ̀ lọ́sọ̀gbọ̀ fi ń wuni. Oore yèyé Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olólàyàn àfidẹrẹmọ alábẹ́nú àṣáṣí Ọ̀ṣun ni wọ́n fìtalẹ̀ jẹ mí o, mọ́pọ̀nmi dà sínú mi. Ọ̀làdé kojú ọ̀sẹ̀ǹgẹ̀sẹ̀ kórè yèyé fọ̀sùn oore yèyé o. Ọ̀làdé kojú ẹ̀bọ̀rà tí ń gbé inú omi, ìyá mi ẹ̀wìjẹ́ alẹ́yẹlé aró alábolódò ni mò ń ké sí. Apirọ̀rọ̀ bí ẹni sùn ọba àbíní, apirọ̀rọ̀ bí ẹni sùn ọba òde Ìjẹ̀ṣà àtọkùrọ̀ díẹ̀ olóbì kan àjẹfọ́ra múndíá lọ́mú. Ìdẹ lọ́wọ́ ẹ̀wì ìjì o, ìdẹ ẹlẹ́sẹ̀ ẹ̀yẹ mi ládé kojú ẹbọra tí ń gbénú omi, ìyá mi ẹ̀wì ìjì tí wọ́n mọ rẹ̀ tí yè. Ọ̀ṣun mọ́fìtalẹ̀ jẹ̀mí ọ̀ládé kojú, ọ̀ládé kojú ọ̀sẹ̀ǹgẹ̀sẹ̀ dákun mọ́pọ̀n mi dà sínú mi tọmọtọmọ. Ọ̀ṣun oníjì ìdá mi lóhùn wọ́n mo ń ké sí. Bọ́sùn bá ń ta wọ́n, tí bá ń jẹ wọ́n, wọn nítalẹ̀ níjà wọn, wọn a máa ká ní, wọn a máa ká sọ. Ọ̀ṣun mọ́fìtalẹ̀ jẹ́ mí o, ládékojú ọ̀sẹ̀ǹgẹ̀sẹ̀ dákun mọ́pọ̀n mi dà sínú àwa. Ọ̀ṣun oníjì ìdáwà lóhùn ìwọlà ń ké sí lọ́wọ́lọ́wọ́. Ẹ ọlọ́mọ jùkú o, ọlọ́mọ jòkójò kẹ, ẹ mọ́ ṣe yẹ̀yẹ́ o, ẹ mọ́ ṣe yẹ̀yẹ́ Ọ̀ṣun. Ọ̀ṣun kọ yẹ̀yẹ́ o, Ọ̀ṣun kọ yẹ̀yẹ́ yín, ẹ kórè yèyé o, ẹ kórè yèyé Ọ̀ṣun. Omi o, ọ̀tá o, ẹ̀rí o, àgbá o.